Ṣé mọ̀ pé a ti ń sọ nípa wípé tá a bá mú májẹ̀mú láéláé, èyí tí a mọ̀ sí ìwé mímọ́, àbí tá a bá mú májẹ̀mú láéláé wípé ọ̀nà wà tó yẹ ká fi ṣètúmọ̀ rẹ̀. Tá a bá sì ń ṣètúmọ̀ rẹ̀, nǹkan kan wà tá à ń wá, ipa kan wà tá à ń tọ̀ nínú ẹ̀. Ìyẹn ni pé à ń rìn ní sòòsé, à ń rìn ní sàn án nínú ọ̀rọ̀ yẹn, nítorí pé nǹkan kan wà tá à ń wá. Ní báyìí, mo wá fẹ́ ká ṣe àpèjúwe àbí àwọn àpẹẹrẹ bí Bíbélì májẹ̀mú láéláé bó ṣe sọ̀rọ̀ nípa Jésù àti bó ṣe sọ̀rọ̀ nípa iṣẹ́ ìràpadà rẹ̀. Nítorí náà, ẹ já wò nǹkan tí mò ń sọ ní ìsìn. Tá a bá wo májẹ̀mú láéláé, a sọ pé ó dá lórí ta ni o? Ó dá lórí Kristi, ó dá lórí Jésù, àbí? Ní báyìí, nǹkan tí ó fi hàn wá, yóò fi hàn wá nípa ẹni tí Jésù jẹ́, ẹni tí Jésù jẹ́. Àbẹ́mọ̀ pé májẹ̀mú láéláé sọ nípa ẹni tí Jésù jẹ́, ẹ̀ẹ́n náà ni a fi ń sọ nípa ìfihàn tó wà nínú ẹ̀. Ìyẹn ni pé ó fi ẹ̀mí Ọlọ́run yóò darí wa láti rí Jésù nínú májẹ̀mú láéláé. A fẹ́ ṣe àwọn àpẹẹrẹ, a fẹ́ fi àwọn àpẹẹrẹ kan hàn wá ká wo Jésù nínú májẹ̀mú láéláé. Nítorí náà, tá a bá ń wo Jésù nínú májẹ̀mú láéláé, Jésù nínú májẹ̀mú láéláé, Jésù nínú májẹ̀mú láéláé, a rí ẹni tí Jésù jẹ́, a sì rí ohun tí ó wá ṣe, ohun tí ó wá sáyé láti ṣe. Ìyẹn ni a tún lè pè yẹn ní iṣẹ́ ìràpadà, iṣẹ́ ìràpadà rẹ̀, iṣẹ́ ìràpadà rẹ̀. Nítorí náà, yóò fi ẹni tí Jésù hàn wá jẹ́ hàn wá, yóò sì sọ fún wa nípa ohun tó wá sáyé láti ṣe, ìyẹn ní iṣẹ́ ìràpadà rẹ̀. Ẹ já wo àwọn àpẹẹrẹ yẹn ní ìsìn báyìí. Ní àkọ́kọ́, nípa ẹni tí Jésù jẹ́, ẹ já wo ìwé Róòmù, ìwé Róòmù, nǹkan tí ìwé Róòmù sọ fún wa. Ìwé Róòmù orí 5, Róòmù orí 5, àá wo ẹsẹ̀ 12. Ẹ já wo ẹsẹ̀ 12. Ó ní pé nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ipa ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé, àti ikú nípa ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ènìyàn ti dẹ́ṣẹ̀. Ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní nítorí kí òfin kí ó tó dé, ẹ̀ṣẹ̀ ti wà lé ayé, ṣùgbọ́n a kò ka ẹ̀ṣẹ̀ síni lọ́rùn nígbà tí òfin kò sí. Ṣùgbọ́n ikú jọba láti ìgbà Ádámù wá títí fi di ìgbà ti Mósè, àti lórí àwọn tí kò ṣe bí àfarawé ìrékọjá Ádámù, ẹni tí í ṣe àpẹẹrẹ ẹni tí ń bọ̀. Nínú ibi tí mo kà yẹn, ní pàápàá jùlọ ẹsẹ̀ tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ tí mo kà, kí ló pe Ádámù? Ó sọ wípé Ádámù jẹ́ àpẹẹrẹ ẹni tí ń bọ̀, àpẹẹrẹ ẹni tí ń bọ̀. Ṣe rí àpẹẹrẹ tó ń sọ yẹn? Ó ní nínú èdè Gẹ̀ẹ́sì, ó pè ní figure. Ó ní figure of the person that is to come. Ó ń sọ nípa Jésù. Ó sọ pé Ádámù jẹ́ àpẹẹrẹ Jésù. Ẹ rántí pé náà ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn, a sọ nípa òjìji, àbí? A sọ wípé òjìji ó ṣàfihàn pé nǹkan kan wà níbì kan, ṣùgbọ́n oríṣiríṣi àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa nǹkan yẹn, òjìji ò lè fi hàn wá. Tá a bá rí òjìji, shadow, ní ìsìn, tí wọ́n bá béèrè lọ́wọ́ wa wípé mọ́tò tó wà nílẹ̀ yẹn tí à ń rí òjìji yẹn, wípé kí ni colour mọ́tò yẹn, à ní lè dáhùn, nítorí pé gbogbo àwọn information yẹn, gbogbo àwọn nǹkan tó yẹ ká mọ̀ yẹn nípa nǹkan yẹn kò tí ì lè farahàn sí wa dáadáa. Á kàn sá mọ̀ yìí pé nǹkan kan ṣáà wà níbẹ̀ ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tí Paul ń ṣàlàyé ń bí báyìí, wípé tá a bá wo ìtàn Ádámù, nínú ìtàn Ádámù a lè rí Kristi ń bẹ, nítorí pé Ádámù gangan fúnra ẹ̀ ó jẹ́ àpẹẹrẹ ẹni tó ń bọ̀. Ṣùgbọ́n bóyá sọ pé ó jẹ́ àpẹẹrẹ ẹni tó ń bọ̀ yẹn, ó lè má ṣàlàyé ẹ̀ lọ títí, ṣùgbọ́n nínú ẹ̀písẹ́lì rẹ̀ sí àwọn ará Kọ́ríńtì, ó tún wá ṣàlàyé ẹ̀ síwájú. Ẹ jẹ́ á wò yẹn báyìí. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 15, Kọ́ríńtì kìíní orí 15, ká wá wo ẹsẹ̀ 55 yẹn ní ẹsẹ̀ 45.
Ẹsẹ̀ 45, kí ló sọ fún wa? Ó ní pé bẹ́ẹ̀ ni a sì kọ ọ́ pé Ádámù ọkùnrin ìṣáájú alààyè ọkàn ni a dá, Ádámù ìkẹyìn ẹ̀mí ìsọnidáàyè. A rí i pé ó pe Ádámù tá a mọ̀ nínú májẹ̀mú láéláé, ó pè ní Ádámù ìṣáájú, àyẹn ní Ádámù kìíní. Ó pe Jésù ní Ádámù ìkẹyìn. Nítorí náà, a jẹ́ wípé àwọn nǹkan kan wà tí Ádámù ṣe tó jẹ́ wípé ó nípa lórí àwọn tó jẹ́ wípé ó tẹ̀lé. Ìyẹn ni pé ó nípa lórí àwọn yòókù náà, àwọn ènìyàn yòókù. Ó fi àpẹẹrẹ àìgbàgbọ́, ó fi hàn, òun ló fi lélẹ̀. Ó lẹ́ni àkọ́kọ́ tá a kọ́kọ́ rí tó jẹ́ wípé ó fi hàn wá nípa bí ènìyàn ṣe ń wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run nínú ìwé Genesis orí 3. Ṣùgbọ́n tá a bá wá wo Ádámù ìkẹyìn, Ádámù ìkẹyìn fi hàn wá nípa bí èèyàn ṣe ń tẹ́ Ọlọ́run lọ́rùn àti bí èèyàn ṣe ń padà wá sọ́dọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Ọlọ́run sọ nípa tiẹ̀, ó ní pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ìyẹn ni pé nǹkan tí Ádámù ṣáájú yẹn ò ṣe o, Ádámù ìkẹyìn yìí ó ń ṣe. Nítorí náà, nígbà tẹ́ tẹ̀lé àpẹẹrẹ Ádámù ìṣáájú, ẹ mọ ibi tó yọrí, ẹ mọ ibi tó yọrí sí. Ní báyìí, tẹ́ ẹ bá tẹ̀lé Ádámù ìkẹyìn, ọ̀tọ̀ náà ibi tó náà yọrí sí. Nítorí náà, ìdájọ́ tí a dá, tí a ṣe fún Ádámù ìṣáájú, a rí i pé ó jẹ́ ti ẹni tó bá ṣe bíi ti Ádámù ìṣáájú. Ìdájọ́ tí ó ní í ṣe pẹ̀lú Ádámù ìkẹyìn, tí a bá gbàgbọ́ nínú ẹ̀, tá a bá ṣe bíi tiẹ̀, a jẹ́ wípé yóò jẹ́ tiwa náà. Ẹ rí i wípé ó fi Jésù Kristi, ó ṣàlàyé Jésù Kristi nípa sísọ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Ádámù. Nítorí náà, nínú Genesis orí 3, tá a bá bira wa léèrè pé ǹjẹ́ a lè rí Kristi nínú ìtàn tó wà nínú Genesis orí 3, a sọ pé bẹ́ẹ̀ ni, a lè rí Kristi nínú ìtàn yẹn. Nítorí pé Kristi, tá bá wo Ádámù, Kristi ó ṣe àpẹẹrẹ nǹkan tí Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 5 tá a kà. Ó ní pé ó jẹ́ àpẹẹrẹ ẹni tí ó ń bọ̀, ó jẹ́ àpẹẹrẹ ẹni tó ń bọ̀. Hallelujah. Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan kan kí n tó pò lórí kókó yẹn. Nítorí pé nǹkan tá à ń ṣe báyìí ni pé à ń wo Jésù, bí Jésù ṣe farahàn nínú májẹ̀mú láéláé. Torí Jésù gangan fúnra ẹ̀, ó sọ fún àwọn ará Ísírẹ́lì, ó ní wípé Mósè kọ ìwé nípa tòun. Mósè kọ̀wé nípa tòun. Ìyẹn ni pé tá bá wo inú àwọn àkọsílẹ̀ Mósè, ìyẹn ni láti Genesis títí dé ìwé Deuteronomy, Jésù ń sọ wípé Mósè kọ ọ̀rọ̀ nípa òun. Níbo wá ni Mósè ti kọ ọ̀rọ̀ nípa ẹ̀? Irú àpẹẹrẹ ẹ̀ ni àwọn ibi tá à ń rí yìí nísìn. Nítorí náà, pé mò ń ṣàlàyé nípa Ádámù ìṣáájú àti Ádámù ìkẹyìn, ìyẹn ni pé first and last Adam. Ádámù ìṣáájú, Ádámù, ẹ já lo àwọ̀ mìíràn fún yẹn, ká sọ pé Ádámù ìkẹyìn, Ádámù ìkẹyìn, èyí tó jẹ́ tani o? Èyí tó jẹ́ Kristi. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Nítorí náà, Ádámù ìṣáájú yìí, kí ni nǹkan tó ṣe? Kí ni nǹkan tó ṣe? Ó ṣe àìgbọràn. Àìgbọràn. Ṣẹ̀yìn tá bá wo, tá bá ṣe àròjinlẹ̀ lórí nǹkan tó ṣe, àìgbọràn yẹn náà àìgbàgbọ́ ni. Torí Ọlọ́run yìí sábà fìyàtọ̀ sí àárín àìgbọràn àti àìgbàgbọ́. Kò sí béèyàn sì lè sọ fún Ọlọ́run pé mo gbọ́ràn sí ẹ lẹ́nu, ṣùgbọ́n mi ò gbọ́ nǹkan tó ń sọ gbọ́, kò nítumọ̀. Nínú èdè tàwa gan, ẹ rí i pé kò nítumọ̀. Tí ẹ máa sọ pé kẹ́ ẹ ṣe nǹkan ní ìsìn, tẹ́ ẹ gbàgbọ́ nínú nǹkan yẹn, tẹ́ ẹ wá fẹ́ fi hàn pé ẹ gbàgbọ́ nínú nǹkan yẹn, bó lẹ́ ṣe fi hàn? Nípa láti má gbọ́ràn sí nǹkan yẹn, ní pé láti má tẹ̀lé nǹkan tí wọ́n sọ yẹn. Nítorí náà, àti àìgbọ́ràn àti àìgbàgbọ́, nǹkan kan náà méjèèjì. Tá bá wá fẹ́ sọ pé kí wá ní ẹ̀ṣẹ̀ Ádámù, ẹ̀ṣẹ̀ Ádámù ni wípé kò gbọ́ràn, kò gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
Adáadáa Ádámù àti Éfà mò ń sọ báyìí o. Wọn ò gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Àìgbàgbọ́ tàbí ẹ̀ẹ̀mejì mo kọ àìgbọràn, àìgbàgbọ́, àìgbàgbọ́. Wọn ò gbàgbọ́ nínú nǹkan tí Ọlọ́run sọ, wọn ò sì gbọ́ràn sí lẹ́nu. Kí wá ní nǹkan tó gbabẹ̀ jáde? Nǹkan tó gbabẹ̀ yọ ní ìdájọ́. Ìdájọ́, ìdájọ́ ló gbabẹ̀ yọ. Ìdájọ́ yẹn, a rí bí Ọlọ́run ṣe dá wọn lẹ́jọ́. Kì í sì ṣe ìdájọ́ tí a rí pé kì í ṣe ìdájọ́ rere yẹn ni pé gbígbà pé ìdálẹ́bi ni. Nítorí náà, ìdájọ́ yẹn a lè pè ní ìdálẹ́bi. Ìdálẹ́bi ní nǹkan tó gbabẹ̀ jáde. Ìdálẹ́bi ní nǹkan tó gbabẹ̀ jáde. Nítorí náà, ẹni tó bá ti ń wá sáyé yìí, tó bá tẹ̀lé ipa ọ̀nà Ádámù yìí, àbí kí ni nǹkan tí yóò yọrí sí? Yóò yọrí sí ìdájọ́. Ìdájọ́ yìí òun sì ni ìdálẹ́bi. Nínú ẹsẹ̀ Bíbélì tí mo tọ́ka sílẹ̀ kan yẹn ní ìwé Jòhánù orí 3, ẹsẹ̀ 16. Ó ní pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹ rí i pé tẹ́ bá wo nǹkan tí a rí nínú ẹsẹ̀ yẹn, ìdàkejì nǹkan tó ṣẹlẹ̀ nípasẹ̀ Ádámù ni. Ìdàkejì ẹ̀ ni. Ó ní ẹni tó bá gbà á gbọ́, ìdàkejì àìgbàgbọ́ nìyẹn, kò ní í ṣègbé, ìdálẹ́bi, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà, ìdàkejì nǹkan tó ṣẹlẹ̀ nípasẹ̀ Ádámù, ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ nípasẹ̀ Kristi. Hallelujah. Nítorí náà, ẹni tí ò bá ti gbàgbọ́ nínú Kristi, ẹni yẹn ń sọ wípé èmi ẹ̀yìn Ádámù ni mo wà o, tàbí ọ̀dọ̀ Ádámù ìṣáájú ni mo wà. Nítorí náà, gẹ́gẹ́ bí èèyàn tó ń wá sínú ayé yìí, nǹkan tá a lè ṣe, ìgbésẹ̀ méjì ni ó ṣeé ṣe láti gbé. Nínú kí èèyàn sọ wípé màá tẹ̀lé àpẹẹrẹ Ádámù ìṣáájú, tàbí kó sọ wípé màá tẹ̀lé àpẹẹrẹ Ádámù ìkẹyìn. Bó lèèyàn ṣe ń sọ wípé màá tẹ̀lé àpẹẹrẹ Ádámù ìṣáájú, kì í ṣe dandan kéèyàn ó sọ jáde. Èèyàn tiẹ̀ lè má mọ̀ gan. Tí ò bá sáà ti gbàgbọ́ nínú ìhìnrere Kristi, yóò wà sábẹ́ kíni o? Sábẹ́ ìdájọ́. Ìyẹn ni Ádámù ìṣáájú. Ṣùgbọ́n nípa Ádámù ìkẹyìn, Ádámù kejì tàbí Ádámù ìkẹyìn tó jẹ́ Kristi, ǹjẹ́ ẹ mọ̀ wípé kí ni nǹkan tí Bíbélì sọ fún wa? Bíbélì sọ pé ó kọ́ ìgbọràn nípa ìyà tí ó jẹ. Ìyẹn ni pé nípa nǹkan tí Jésù Kristi kojú nígbà tó wá bí nípa ti ara, ó fi hàn wípé òun gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Ìyẹn ni Bíbélì sọ fún wa pé Ọlọ́run sì ti gbé e ga níwọ̀n lẹ́yìn ìgbà tó ṣe gbogbo nǹkan, tó rí ara ẹ̀ sílẹ̀, tó kú lórí igi àgbélébù, tó rìn nínú nǹkan tó jẹ́ ìlànà Ọlọ́run, tó gbọ́ràn. A rí i pé ẹ gbọ́ àdúrà rẹ̀ yẹn nínú ọgbà Jẹ́símánì. Ó ní pé tó bá ṣeé ṣe kí aago yìí kó kọjá lórí òun, ó ní ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run ní ká ṣe. Nítorí náà, ìfẹ́ Ọlọ́run ó ní nǹkan tó ṣe wípé ó lọ sórí igi àgbélébù, ó sì kú fún wa. Nítorí náà, kí ni nǹkan tá a rí látọ̀dọ̀ Ádámù ìkẹyìn? A rí ìgbọràn, àbí a rí ìgbọràn. Kí ni ìgbọràn yẹn yọrí sí? Ọlọ́run jí dìde, Ọlọ́run gbé e ga, Ọlọ́run ṣe é lógo. Nítorí náà, àjínde, àjínde, ìṣelógo. Nítorí náà, ǹjẹ́ a dá Ádámù ìkẹyìn, ǹjẹ́ a dá òun náà lẹ́jọ́? Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìdájọ́ tiẹ̀ ò yọrí sí ìdálẹ́bi. Ìdájọ́ tiẹ̀ ó yọrí sí ìṣelógo, nítorí pé ó gbọ́ràn, ó gbàgbọ́, ó gbàgbọ́. Sẹ́yìn pé Jésù gan sọ, ó ní pé bàbá, mo dúpẹ́ nítorí pé gbogbo ìgbà ni ìwọ máa ń gbọ́ tèmi. Ṣùgbọ́n ó wá sọ ìdí ẹ̀, ó ní pé torí pé gbogbo nǹkan tó ń bá rí bàbá tó ń ṣe, òun ni òun máa ń ṣe. Nítorí náà, Jésù máa ń gbọ́ràn sí nǹkan tí Ọlọ́run sọ. Ẹ já wo ẹsẹ̀ Bíbélì kan tí láti fi hàn wá wípé lóòótọ́ a dá Jésù náà lẹ́jọ́.
Ṣùgbọ́n ìdájọ́ tiẹ̀ sẹ́yìn pé nǹkan méjì péré, ọ̀nà méjì péré ni ìdájọ́ lè yọrí sí nínú: kó yọrí sí ìdálẹ́bi tàbí kó yọrí sí ìdáláre. Ìdájọ́ ti Ádámù, ó yọrí sí ìdálẹ́bi. Tí èyí tá a ṣe fún Ádámù ìkẹyìn, èyí tó ṣe Jésù, ó yọrí sí ìṣelógo. Nítorí náà, ẹ já wo ìwé Tìmótì kìíní, Tìmótì kìíní orí 3. Ẹ já wo Tìmótì kìíní orí 3, ẹ já wo ẹsẹ̀ 16, ìyẹn ní ẹsẹ̀ 16. Ìwé Tìmótì kìíní, kìí ṣe Tìmótì kejì o, Tìmótì kìíní orí 3 ẹsẹ̀ 16. Ẹ já wo nǹkan tó sọ. Ó ní, láìsí èméjì, títóbi ni ohun ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run, ẹni tí a fi hàn nínú ara. Ẹ rí i pé ìwà bí Ọlọ́run tó sọ níbẹ̀ yẹn, kí n tó tẹ̀síwájú, nígbà tó sọ wípé títóbi ni ohun ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run, ìwà bí Ọlọ́run yẹn kì í ṣe ọ̀rọ̀ tí ó yẹ fún nǹkan tí wọ́n ń sọ ńbẹ̀ yẹn o, rárá, torí pé gbogbo ìgbà tí Bíbélì Yorùbá tí ó bá ti rí nǹkan tá a pè ní godliness tàbí nǹkan tá a pè ní Godhead àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó máa pè ní ìwà bí Ọlọ́run, torí pé kò ní ọ̀rọ̀ míì tó yẹ kó lò. Bóyá nǹkan tó yẹ kó lò ní bí ìṣẹ̀dá Ọlọ́run, torí nǹkan tí ó ń sọ nínú ẹsẹ̀ Bíbélì yìí, ó ní í ṣe pẹ̀lú ìpinnu èròǹgbà Ọlọ́run tàbí bí Ọlọ́run ṣe di ènìyàn. Nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn nìyẹn, àti nǹkan tó ṣẹlẹ̀ sí lẹ́yìn ìgbà tó ó ṣe nǹkan yẹn. Ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ yẹn Bíbélì yẹn kà. Ó ní pé láìsí èméjì, títóbi ni ohun ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run, ẹni tí a fi hàn nínú ara. Kí ni nǹkan tá à ń sọ? Òun sọ nípa bí Ọlọ́run bó ṣe di ènìyàn tá à ń pè ní Jésù. Ó ní ẹni tí a fi hàn, Ọlọ́run tí a fi hàn nípa ti ara tá a rí. Tó nínú èdè Gẹ̀ẹ́sì ń pè ní the incarnation, bí Ọlọ́run ṣe di ara, bó ṣe di ara. Ó ní pé ẹni tí a fi hàn nínú ara, tí a dá láre nínú ẹ̀mí, tí àwọn áńgẹ́lì rí, tí a wàásù rẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè, tí a gbàgbọ́ nínú ayé, tí a gbà sókè sínú ògo. A rí i pé gbogbo nǹkan tó ń sọ yẹn, àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù ní nǹkan tó mẹ́nubà. Ó ní pé ẹni tí a ṣe kí ni o? Ẹni tí a fi hàn nínú ara. Tá a la fi hàn nínú ara? Jésù. Tí a dá láre nínú ẹ̀mí, èyí tí ò ṣeé fojú rí níbẹ̀, èyí tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí ní nǹkan tó wá sọ fún wa yìí. Ó ní pé Jésù yìí, a dá láre nínú ẹ̀mí. Ẹ rí i pé nǹkan tá à ń sọ náà nìyẹn. A sọ wípé ìdájọ́ lè yọrí sí ìdálẹ́bi tàbí ìdáláre. Àwa ti sọ wípé Ádámù àkọ́kọ́, kí ni nǹkan tí ìdájọ́ tiẹ̀ yọrí sí? Ìdálẹ́bi, nítorí nǹkan tó ṣe. Ádámù ìkẹyìn, a jẹ́ wípé a dá òun náà lẹ́jọ́ nìyẹn, ṣùgbọ́n a dá láre nínú ìdájọ́ yẹn, torí pé kò sí nǹkan tó ń jẹ́ ìdáláre tí ò bá sí ìdájọ́. Àbí ní ìsìn kí ẹ pàdé èèyàn lójú ọ̀nà, kó sọ pé, "Ah, inú mi máa dùn o, ah, mo ní ìròyìn rere tí mo fẹ́ sọ fún yín o, nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí mi." Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kó sọ pé, "Ah, wọ́n dá mi láre ni o, wọ́n dá mi láre." Kí ni nǹkan tá a máa rò? A mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ ìgbàgbọ́ ló ń sọ o, tàbí ó ń sọ̀rọ̀ nípa ìyìn rere, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Ó sọ pé wọ́n ti dá òun láre. A jẹ́ wípé nǹkan tí ọ̀kan wá sọ́kàn wa ni pé a jẹ́ wípé ó ti lọ sílé ẹjọ́, ó ti lọ sínú ìdájọ́. Nípa bẹ́ẹ̀, nǹkan tí ìdájọ́ yẹn yọrí sí, nǹkan tó ń sọ fún wa yẹn nìyẹn. Ó ní pé a dá òun láre. Nítorí náà, kò sí nǹkan tó ń jẹ́ ìdáláre tí ò bá kọ́kọ́ sí ìdájọ́. Láìsí judgement, kò sí ẹnikẹ́ni tí ó sọ wípé you are declared and acquitted, tí ì bá ṣe pé ìdájọ́ wà. Nítorí náà, nígbà tó sọ wípé a dá Jésù láre nínú ẹ̀mí, ó ń sọ wípé Jésù la ìdájọ́ kọjá gẹ́gẹ́ bí Ádámù ìṣáájú náà ṣe la ìdájọ́ kọjá, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tí ìdájọ́ wọn yọrí sí. Nítorí náà, kí ló mú wa lọ sínú gbogbo eléyìí? A fẹ́ fi hàn wá wípé Ádámù ìṣáájú yìí, àpẹẹrẹ Ádámù ìkẹyìn ni. Nǹkan tí Ọlọ́run ní lọ́kàn tó fẹ́ fi hàn wá, òun gangan ni Ádámù ìkẹyìn. Ṣùgbọ́n tá a bá tí òye Ádámù ìṣáájú yìí, Ádámù àkọ́kọ́ yìí, tó bá yé wa nípa ipa tí Nǹkan tó ṣe tó ní lórí ènìyàn, a jẹ́ wípé òye Ádámù ìkẹyìn, ipa tí iṣẹ́ rẹ̀ ní tàbí ìgbọ́ràn rẹ̀ ní lórí ènìyàn náà yóò farahàn fún wa. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ já wo àpẹẹrẹ míì, ẹ já wo àpẹẹrẹ míì, ẹ já wo ìwé Ẹ́ksódù, ìwé Ẹ́ksódù, ìwé Ẹ́ksódù orí 12, Ẹ́ksódù orí 12. Ẹ já kà láti ẹsẹ̀ 11. Ó ní báyìí ni ẹ̀yin ó sì jẹ́ tí ẹ̀yin àti ẹ̀yin ti àmùrè dídì ní ẹ̀gbẹ́ yín, bàtà yín ní ẹsẹ̀ yín àti ọ̀pá yín ní ọwọ́ yín. Ẹ̀yin ó sì yára jẹ́ ìrékọjá Olúwa ni, nítorí èmi ó la ilẹ̀ Íjíbítì já lé òru náà, èmi ó sì kọlu gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, ti ènìyàn àti ti ẹran, àti lára gbogbo òrìṣà Íjíbítì lé èmi ó ṣe ìdájọ́. Èmi ni Olúwa. Ẹ̀jẹ̀ náà yóò sì ṣe àmì fún yín lára ilé tí ẹ̀yin bá gbé wà. Nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà, èmi ò ré yín kọjá. Ìyọ́nú náà kì yóò sì wá sórí yín láti run yín nígbà tí mo bá kọlu ilẹ̀ Íjíbítì. Níbí báyìí, ọ̀pọ̀lọpọ̀ wa tá bá máa ń ka Bíbélì wa dáadáa tàbá tá bá ti mọ̀ nípa Bíbélì, a rí i pé ìtàn tá à ń sọ yìí kì í ṣàjèjì. Ó ń sọ nípa ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n wà ní Íjíbítì. Bó ṣe di wípé òru ọjọ́ kan wà tí áńgẹ́lì Olúwa kọjá, tí ọ̀pọ̀lọpọ̀ àkọ́bí àwọn ìdílé kọ̀ọ̀kan nínú Íjíbítì tí gbogbo wọn sì kú. Ṣùgbọ́n ó sọ wípé kí ìyẹn tó ṣẹlẹ̀, Ọlọ́run ti bá Mósè sọ̀rọ̀ kó sọ fún àwọn èèyàn Ísírẹ́lì wípé kí wọ́n ó pa ọ̀dọ́ àgùntàn, kí wọ́n ó fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn kí wọ́n ó fi síbi òrùlé wọn, wípé tóun bá ti rí ẹ̀jẹ̀ yẹn o, wípé òun ò ré wọn kọjá. A lè máa ka ìtàn yẹn ká tiẹ̀ máa gbádùn ẹ̀ bá ṣe ń kà wípé ah, nǹkan báyìí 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 lọ́lọ́run ṣe. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀nà bọ́lọ́run ṣe ń fi Kristi hàn wọ́n nìyẹn, láì sọ wípé Kristi ni? Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní láti lè mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, Ọlọ́run ń sọ ni pé nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ó ní wọn ó fi rí ìgbàlà. Ìyẹn ni pé ó ní wọn ò ṣe ní í ṣe alábàápín nínú ìparun. Ìparun kan sì wà tó jẹ́ pé kì í ṣe ìparun nípa ti ara. Ìparun lóòótọ́, ìparun tá a fi hàn wá nínú ìwé Ẹ́ksódù yẹn, ìparun nípa ti ara téèyàn lè fojú rí ni. Ṣùgbọ́n nǹkan kan wà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ti ẹ̀mí, tó jẹ́ pé nínú ẹ̀mí ni. Nítorí náà, ẹ jẹ́ á wo ìyẹn báyìí. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 5, Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 7. Ó ní nítorí náà ẹ mú ìwúkàrà àtijọ́ kúrò nínú yín, kí ẹ̀yin kí ó lè jẹ́ ìyẹ̀fun titun, gẹ́gẹ́ bí ẹ̀yin ti jẹ́ àìwúkàrà, nítorí a fi ìrékọjá wa, àní Kristi, rúbọ fún wa. Kí ni ìrékọjá tó ń sọ ń bẹ̀ yẹn? Ibi tá a kọ́kọ́ kà nínú ìwé Ẹ́ksódù yẹn, Ẹ́ksódù orí 12 láti ẹsẹ̀ 11 sí 13, a rí i pé ibẹ̀ ní ibi àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ nípa ìrékọjá. Bí áńgẹ́lì tó ń pa àwọn èèyàn run ní Íjíbítì nígbà yẹn, bó ṣe ré wọn kọjá nígbà yẹn, òun là ń pè ní ìrékọjá. Ibẹ̀ ni ọ̀rọ̀ tí a pè ní ìrékọjá gangan ti bẹ̀rẹ̀. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí jẹyọ títí di òní olónìí. Ni àwọn Júù ni wọ́n sì máa ń ṣe ọdún ìrékọjá, Passover ni wọ́n sì máa ń ṣe. Ìgbà kí ni nǹkan tó pàṣẹ wọn over? Kí ni nǹkan tó rí wọn kọjá? Ìparun rí wọn kọjá, ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ní báyìí, Paul wá ń sọ wípé ẹni tó jẹ́ ìrékọjá fún wa, ta ni ẹni tó jẹ́ ìrékọjá? Òun ni Kristi. Nítorí náà, ó ń sọ wípé nǹkan tí Ọlọ́run ń sọ fún wọn, àwọn Ísírẹ́lì nígbà yẹn ní Íjíbítì, ó ní pé nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ó ní a ó fi fún wọn ní ìgbàlà kúrò nínú ìparun. A sì mọ̀ nípa ìfihàn májẹ̀mú tuntun wípé tá a bá sọ wípé ọ̀dọ́ àgùntàn yẹn, Kristi ni à ń tọ́ka sí, nítorí pé ó sọ pé òun ni a fi rúbọ.
Ẹ wo nǹkan tó sọ ní ẹsẹ̀ ìkeje yẹn. Ó ní pé ẹni tí a fi rúbọ fún wa, gẹ́gẹ́ bá a ṣe lo ọ̀dọ́ àgùntàn ní Ísírẹ́lì láti rúbọ fún àwọn Ísírẹ́lì. Nítorí náà, nǹkan méjì ní ìsìn tá a ti rí nínú májẹ̀mú láéláé nípa ẹni tí Kristi jẹ́. Ó ní a ti rí nípa gẹ́gẹ́ bí Ádámù, àbí gẹ́gẹ́ bí ìgbà pé Ádámù jẹ́ àpẹẹrẹ Kristi ẹni tó ń bọ̀ wá. Yẹn ni pé Kristi ni ó jẹ́ Ádámù ìkẹyìn. Ní báyìí, a tún ti rí Kristi gẹ́gẹ́ bí ìrékọjá, gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn. Ẹ jẹ́ á tún wo ìwé Ẹ́kísódù. Ẹ jẹ́ á padà sí ìwé Ẹ́kísódù yẹn, ìwé Ẹ́kísódù, ìwé Ẹ́kísódù. Ní báyìí, ẹ jẹ́ á wá wo orí 16 yẹn ní Ẹ́kísódù orí 16. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 12. Ẹsẹ̀ 12, kí ló sọ? Ó ní wípé Olúwa sì sọ, ẹsẹ̀ 12 lélẹ̀, ó ní pé èmi ti gbọ́ kíkùn àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ló ń bá Mósè sọ̀rọ̀. Ó ní èmi ti gbọ́ kíkùn àwọn ọmọ Ísírẹ́lì, sọ fún wọn pé lé àṣálẹ́ ẹ̀yin ó jẹ ẹran, àti lé òwúrọ̀ ẹ̀yin ó sì fi oúnjẹ kún yín, a ó sì fi oúnjẹ kún yín, ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run yín. Níbẹ̀ yẹn, a rí i pé ebi ń pa àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n dé inú aginjù. Ọlọ́run sì pèsè oúnjẹ fún wọn. Kì í ṣe pé Ọlọ́run ò ní ètò fún wọn, wípé Ọlọ́run kan sọ pé kí wọ́n máa lọ. Ó ní nǹkan kan tọ́lọ́run fẹ́ fi hàn. Ọlọ́run sì mọ̀ wípé á láǹfààní láti ka ìtàn yẹn. Nítorí náà, Ọlọ́run ń fi hàn nípa bí òun ó ṣe bọ́ wọn, bí òun ò ṣe ní jẹ́ kí ebi ó lù wọ́n pa, tó jẹ́ pé òun lòun ó pèsè nǹkan tí ó tán ìṣòro wọn nípa ebi. Ní báyìí, a mọ̀ wípé ebi yẹn ó túmọ̀ sí nǹkan kan téèyàn pàdánù, nítorí pé à ń fi ìtumọ̀ ẹ̀mí sí nǹkan ti ara tó ṣẹlẹ̀ ní májẹ̀mú láéláé. Ẹ rí i pé nǹkan tá a ti ṣe nínú àpẹẹrẹ méjì tá a ti kọ́kọ́ ṣe ṣáájú, nǹkan tá a ti ṣe nìyẹn. Ní báyìí náà, ẹ jẹ́ wá tẹ̀síwájú nípa fífi ìtumọ̀ ti ẹ̀mí sí àwọn nǹkan ti ara eléyìí tí Bíbélì ti fi hàn wá. Ẹ jẹ́ wá wo nǹkan. Nítorí náà Ọlọ́run pèsè oúnjẹ fún wọn. Kí ló ń jẹ tọ́lọ́run pèsè fún wọn? Ọlọ́run rọ̀jò mánà látọ̀run, àbí? Ọlọ́run rọ̀jò rẹ̀ fún wọn, ó pèsè ẹ̀ fún wọn. Ẹ jẹ́ ká wá wo ìtumọ̀ rẹ̀ àti bá a ṣe lè rí Kristi nínú yẹn. Ẹ jẹ́ lọ sínú ìwé Jòhánù, Jòhánù orí 6, Jòhánù orí 6. Ẹ jẹ́ wo ẹsẹ̀ 32. Jòhánù orí 6, ẹsẹ̀ 32. Ó nígbà náà ni Jésù wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, kì í ṣe Mósè li ó fi oúnjẹ nì fún yín láti ọ̀run wá, ṣùgbọ́n bàbá mi li ó fi oúnjẹ òtítọ́ nì fún yín láti ọ̀run wá. Ó ní pé kì í ṣe Mósè ló fi oúnjẹ yẹn fún yín o. Ó ní pé bàbá mi tí ń bẹ lọ́run ló fi oúnjẹ yẹn fún yín. Ìyẹn ni pé Ọlọ́run ló rán oúnjẹ yẹn sí wọn. Ẹ jẹ́ á wò túmọ̀ tí Jésù ó fún ní ìsìn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ní nítorí pé oúnjẹ Ọlọ́run ni ẹni tí ó sọ̀kalẹ̀ wá tí ó sì fi ìyè fún aráyé. Nítorí náà, a jẹ́ wípé ebi tó ń pa wọ́n nígbà yẹn, ó ń ṣàpẹẹrẹ nǹkan tí ènìyàn nílò, bí ènìyàn ṣe nílò ìyè. Ṣe mọ̀ pé téèyàn ò bá jẹun, nígbà ò bá yá, kò ní wà láàyè mọ́. Téèyàn ò bá jẹun mọ́ rárá, nígbà tó bá yá yóò kú ni. Nítorí náà, bó o ní wọn ò ṣe ní kú, ò ní pé Ọlọ́run ó rán oúnjẹ tiẹ̀ fún sí wọn nípa ti ẹ̀mí. Ó ń sọ nǹkan tí aráyé nílò, aráyé tó ti kú nípa ti ẹ̀mí, àwọn tó ti kú nípa ti ẹ̀mí, tí wọ́n ti dòkú nípa ti ẹ̀mí, tí wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Kí ni nǹkan tí ó jẹ́ ojútùú sírú ipò bẹ́ẹ̀? Ó ní mánà tí Ọlọ́run ó rán sí wọn, mánà ti ẹ̀mí. Kí ni mánà ti ẹ̀mí yẹn? Ó ní wípé Jésù sọ pé oúnjẹ Ọlọ́run ni ẹni tí ó sọ̀kalẹ̀ wá tí ó sì fi ìyè fún aráyé. Nítorí náà, nígbà tí Ọlọ́run ń rọ̀jò mánà fún àwọn Ísírẹ́lì yẹn, Ọlọ́run ń fi ọ̀nà yẹn sọ fún wọn wípé òun fúnra òun, òun lòun ó pèsè nǹkan tí ó jẹ́ ojútùú fún ènìyàn tí ènìyàn ò fi ní jẹ́ alábàápín nínú ìparun. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A ó tẹ̀síwájú nínú àwọn àpẹẹrẹ yìí. Ṣé mọ̀ pé àwọn àpẹẹrẹ yìí, mo sọ wípé irú àpẹẹrẹ méjìlá wò nínú májẹ̀mú láéláé: àpẹẹrẹ tó sọ nípa ẹni tí Kristi jẹ́ A ti sọ nǹkan mẹ́ta lórí ẹ̀ nínú ẹ̀kọ́ yìí. A ti sọ nípa bí Kristi ṣe jẹ́ Ádámù ìkẹyìn. A ti sọ nípa bó ṣe jẹ́ ọ̀dọ́ àgùntàn. Àwa ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa bó ṣe jẹ́ mánà tí Ọlọ́run pèsè fún àwọn Ísírẹ́lì. A ó tẹ̀síwájú láti bẹ̀. Nígbà tá a bá wá pò ń bẹ̀ lágbára Ọlọ́run, a ó tún wá sọ fún wa látinú májẹ̀mú láéláé náà. A ó fi hàn wá nípa iṣẹ́ tí Kristi wá ṣe, torí nǹkan méjì tí mo kọ sórí pátákó lẹ́ẹ̀kan nìyẹn, wípé iṣẹ́ tí Kristi wá ṣe àtẹni tí Kristi jẹ́. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.